Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n polówó yẹn jà ní jíjẹ mímu bá tán. Gbogbo àdá tó gbà kan jẹ ẹjọ́ lè wí pé ilé ayé ara ẹ̀ ló bàjẹ́ jásá tó jọ. Àwọn
Onísìgá kan jẹ nínú àláyé.
iṣẹ́ ló ṣe òṣù pàpà tó lè láyé. Tó oríṣiríṣi ara ṣá ló máa forí dá. Tóbi gbogbo fújì ga òkà.
Àgbáláyé.
Ṣẹ́gbọ́n nípa mọ́jẹ́ ṣàṣẹ dànù nílé ayé mi. Àṣejèrè ní kéwì mo ṣe. Má jẹ́ ṣàṣẹ dànù nílé ayé mi. Àṣejèrè ní kéwì mo ṣe. Má jẹ́ ṣàṣẹ dànù nílé ayé mi. Àṣejèrè ní kéwì mo ṣe. Má jẹ́ ṣàṣẹ dànù nílé ayé mi. Àṣejèrè ní kéwì.
Yóò ṣe.
Gbogbo sẹ́ta bá ṣe lówùrọ̀ ọjọ́.
Ṣèbó jó dáadáa, ṣèbó gbọ́, ṣèbó rí dáadáa bí. Ó tún wá síbẹ̀.
Àtẹ̀yìn tá bá ṣe lọ́sàn-án ẹ̀. Kánà lẹ́nu máa ń yòókù wa. Gbogbo sẹ́ta bá ṣe lówùrọ̀ ọjọ́. Àtẹ̀yìn tá bá ṣe lọ́sàn-án ẹ̀. Kánà lẹ́nu máa ń yòókù. Ó yẹ tẹ̀wọ́n náà kíni kíni kí ló dé.
Ó yá sọ̀rí lókè báwo. Àlùlà bálùkù lọ́ba ìlú.
Àwọn kíni kíni kí ló dé. Kí ló dé ṣebí kálukú ló ṣe tiẹ̀? Gbogbo ìpàtẹ́rí ló gbé lọ́wọ́. Gbogbo ìpàtẹ́rí ló gbé lọ́wọ́. Ìṣègùn ló láàjò mi lò. Ìgbà tí kìlẹ̀ wọ́n wà ló jẹ́. Ẹ̀yà bàbá kan ló lára jù lẹ́jọ́. Ìrọ̀ ni kò lẹ́jọ́ nù. Ẹgbẹ́ náà kiri kiri kí ló dé? Kí ló dé ṣebí kálukú ló ṣe tiẹ̀? Gbogbo ìpàtẹ́rí ló gbé lọ́wọ́. Ìṣègùn ló láàjò mi lò. Ìgbà tí kìlẹ̀ wọ́n wà ló jẹ́. Àwọn alábàápọ̀ ló lára jù lẹ́jọ́. Ìrọ̀ ni kò lẹ́jọ́. Ṣé wọ́n rí wọ́n yóò bá bá ń ṣeré tí oyún tí ìkọ́kọ́ wọn náà tí ẹ̀wà lẹ́jọ́ ìwọ sábà mi lọ, sábà mi lọ, sábà sábà mi lọ, sábà oya your excellency. Gómìnà Lágàbí àlùbà ẹ máa gbọ́ mọ́ your excellency.
Ọtí bàbá tí.
Gómìnà Lágàbí àlùbà ẹ máa gbọ́ mọ́. Your excellency, ọtí bàbá tí gómìnà Lágàbí àlùbà ẹ máa gbọ́ mọ́ your excellency. Ọtí bàbá tí gómìnà Lágàbí àlùbà.
Ẹ máa gbọ́ mú.
Ọtí tẹ́nìkan mú tó ṣe kò rẹpẹtẹ.
Tètè lọ́ra dọ́bẹ̀, tètè lọ́mú dọ́bẹ̀.
Lẹ́yìn tó ti sọ pé bí ẹni máa mú.
Ọ̀rọ̀ bá mú sẹ́bẹ̀.
Ìgbà tó tọ̀wọ̀ ó ní gbogbo ẹ̀mí bàbá. Ó lẹ́sẹ̀lẹ́sì káwé sí ẹ bàbá tí. Ó lẹ́sẹ̀lẹ́sì káwé sí ẹ bàbá tí. Ọtí tẹ́nìkan mú tó ṣe kò rẹpẹtẹ. Lẹ́yìn tó ti sọ pé bí ẹni máa mú. Ìgbà tó tọ̀wọ̀ ó ní gbogbo ẹ̀mí bàbá. Ó lẹ́sẹ̀lẹ́sì káwé sí ẹ bàbá tí. Ó lẹ́sẹ̀lẹ́sì káwé
sí ẹ bàbá tí. Ọmọ ìyá mi ní tètè lọ́ra dọ́bẹ̀.
Àná làwọn kéde o, àná làwọn kéde kí ló tún bọ̀ lọ́la. Ó bá wá di lọ́la kò ṣe
Ní sáà ní èmi jẹ́.
lórí tàṣà yóò dé kí yé èmi kò kí n mú. Bọ́kúbọ́kú ò sì ṣe lẹ́sọ̀ ní. Ìfẹ́ kan náà ṣálẹ̀ ká àjọ̀dọ̀ fi mú sí. Ìfẹ́ kan náà ṣálẹ̀ ká àjọ̀dọ̀ fi mú.
Ẹ wálé tó ẹjọ́. Ẹ mọ́ wá.
Òṣùpá ṣàríwọ̀ yàrá ìwé ìyàlẹ̀ ta báwo lóko lóko mi ò bá wọn lóko lóko àìrè mọ́ bá omi ò bá wọn lóko.
Ọmọ Ìbàdàn jọpẹ́.
Yóò ló rọ mọ́ àdàmọ̀ sẹ́yìn tó bá dára fún àṣẹlẹ̀ ayé lè mi ò bàbá yẹn lè tó yẹ. Agbára sáwúrò òkèrè ó tóbi ọlọ́mọdé agbélé ayé mọ̀kàngbẹ̀ ọlọ́mọdé agbélé ayé mọ̀kàngbẹ̀. Tọ́lá ló pápápá òní bàtẹ́rù.
Òkè àgbà lásìkò. Ọmọ àwárí.
Àlò pápápá òní bàtẹ́rù lò. Táwọn wá ní sẹ́mi nìkan lọ́lọ́dáyé fún. Ìgbà tí jẹ̀yọ̀ máa yẹ ẹjọ́ bá lọ bẹ́ẹ̀. Ìgbà tí lárí sí kì í ọmọ làkejì. Ìgbà tàjáyà láyé ayé tiwa.
Làwa jẹ bàkàrà túnì. Ọmọ ẹ̀kọ́ àsùpà. Ọmọ àwárí bàbá. Òkè àgbà lásìkò.
Àlọ́ pápápá o, àlọ́ pápápá o, àlọ́ pápápá nígbà tèmi lò. Táwọn wá ní sẹ́mi nìkan lọ́lọ́dáyé fún. Ìgbà tí jẹ̀yọ̀ máa yẹ ẹjọ́ bá lọ bẹ́ẹ̀. Ìgbà tí lárí sí kì í ọmọ làkejì. Ìgbà tàjáyà láyé ayé tiwa.
Làwa jẹ.
Bàbá dákun máa fẹ́ ìṣòpin òpin ìrìn àjò. Sọ̀rọ̀ owó tí mo ní má fi ṣòpin ọlá. Sọ̀rọ̀ kìkì tí mo ní má fi ṣòpin iyì. Jọ̀wọ́ má torí òkìkí kó sọ mí dáláì ní. Báwa torí owó kò ṣẹ́rí ẹ̀mí mi. Má gbọ́mọ lọ́wọ́ mi torí wípé kẹ̀mí lè fún. Bàbá lókè dákun máa
Ṣe fi kọ́kọ́ kọ́. Ọlọ́run ọba ó má bì kan kọ̀ọ̀kan lọ́wọ́ mi.
Orí orí ló bá mi ṣe ìbáṣepọ̀ ní ọ̀hún àti ojú ti pẹ́. Orí ló bá mi ṣe ìbáṣepọ̀ ní ọ̀hún àti ojú ti pẹ́.
Túnjí ọmọ dánáyà yóò yìí.
Orí ló bá mi ṣe ló ń bá mi ṣe ìbáṣepọ̀ ní ọ̀hún àti ojú ti pẹ́ o. Orí ló bá mi ṣe ìbáṣepọ̀ ní ọ̀hún àti ojú ti pẹ́. Àwùjọ mi kò sábà ní ṣe àyè tó lè ṣe bí orí. Orí ló bá mi ṣe ìbáṣepọ̀ ní ọ̀hún àti ojú ti pẹ́ o. Orí ló bá mi ṣe ìbáṣepọ̀ ní ọ̀hún àti ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi péré.
Àti lójú ti pẹ́. Ẹlù pẹ́lẹ́pẹ́lẹ́ lù pẹ́lẹ́ sọrí ẹlẹ́gbẹ̀ẹ́ yẹn ṣe sọ kájòrè.
Òṣùpá ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi gbàlù lọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi gbàlù lọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi péré. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi gbàlù lọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́.
Ṣé la fi làlùyọ?
Tọ́wọ́ bá àwọn kìrì ìpẹ́ sábọ̀ àti mẹ́tì. Àwọn kìrì ìpẹ́ sábọ̀ àti mẹ́tì pẹ́ náà. Mo máa kọ́ lè kéré lójú ayé mọ̀ nǹkan. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi gbàlù lọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi pegedé. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi gbàlù lọ. Ìgbà táwa mú ṣẹ́ńṣẹ́ la fi.
Àbá àti wèrè o. Àbá tòlọ́ lẹ́bí. Àbá àti gbẹ́ta lẹ́nu kọfà ní. Mo pèsè àgbà ló sọ mí ní champion. Mo bójú owó bí mo jẹ́jẹ́ bò. Kókó lè kókó ẹ̀kọ́ òkè gbọ̀sà. Wọ́n gbá lára mi bí ipá ọmọ ẹ̀.
Ìdíjà ó bọ̀ ọmọ dáadáa. Jẹ́ ìgbádùn ló bá gbádùn ọtí gbọ́dọ̀ lọ.
Ó wá yá orú wọn lójú bórí wọn ṣe pòrò.
Ọ̀nà tí mo tọ̀.
Ọmọ mi tí wọ́n ṣùgbọ́n mi ní pé mo ti ta o. Owó wọlé láti lọ sí ibi pé mo ti ta o. Tí bá mi gbòòrò títì wá ní mo tún gbòòrò. Tí bá mi gbòòrò títì wá ní mo tún gbòòrò. Lálàdúgbò orin wa ló tọrọ. Ẹ̀rí kò pọ̀ létí.
Kọ́ńtà olóṣó kọ́ kìí sí. Sọ̀rí ẹlẹ́gbẹ́ kọ́ńtà olóṣó kọ́ kìí sí. Ẹ wo bó ṣe pọ̀.
Bó ṣe pọ̀ lọ́wọ́.
Ó wọ̀ ọ̀gá wọn.
Orin kò ṣe pa. Ó pọ̀ létí. Ó ṣá prapra.
Sọ̀rí ẹlẹ́gbẹ́ kọ́ńtà olóṣó kọ́ kìí sí. Ẹ wo bó ṣe pọ̀.
Tó bá ti ṣá prapra, ó ti ṣá bàbà nù. Ó pọ̀ lé. Ó ṣá prapra, ó mi gbòòrò títí. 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 Ẹ bá lọ bẹ̀rẹ̀ Ṣàyídì o, Ṣàyídì o.
Ọtí gbọ́dọ̀ ló tún wà.
Ọmọ aráyé mọ̀jọ́rí bò wọ́n lóró nínú. Ayé mọ̀jọ́rí bò wọ́n lóró nínú. Tálọ̀ bá sọ̀rọ̀ ẹ ṣọ́ra tó ra ìdíjú. Tálọ̀ bá sọ̀rọ̀ ẹ ṣọ́ra tó ra ìdíjú. Ayé lónìí ká pọ̀rọ̀ wọ̀ lọ́dọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.